Ayẹyẹ ọjọ́ ìbí yín, bàtà rẹ̀ débí, a rí pé kò sí nǹkan táwọn èèyàn rò pé ká to tent, ká pèrè lọ́sùn, ká pèrè lọ́sìn, káwọn èèyàn máa jẹ yànfùyànfùn ọ̀pọ̀ la bá ń bí. A rí pé ẹ̀ ń ṣe give away fáwọn aráàlú. Ìgbésẹ̀ yìí, kí ló fà á mà?
Ayọ̀ ló fà á. Bí ìlú ṣe rí, tí ènìyàn bá ní àròjinlẹ̀, á mọ̀ pé party kọ́ ló kàn. Ká ranra wa lọ́wọ́ ni, torí àwọn à ń bẹ Ọlọ́run, àwọn kan ò rí jẹ, àwọn kan dẹ̀ ń rí jẹ. So àwọn tí ò rí jẹ, wọ́n láti pín àwọn tí ò rí, àwọn tí, I mean, àwọn tó rí jẹ, wọ́n láti pín àwọn tí ò rí jẹ.
Ní ìgbà tẹ́ bá ń sọ̀rọ̀, bóyá ẹ̀ ń wàásù àbí ẹ fẹ́ já nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run, ẹ máa ń fi iye oṣù tẹ́ lónìí màmá yín, ẹ máa ń lò lọ́pọ̀ gbà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ló máa ń fa ilé?
Ah, ṣé kò tó fà á ni? Kò yí sí kéèyàn gbọ́mọ kan sínú fódìdí ọdún 2 oṣù 2. Tó má fi ìnira yẹn gégùn fẹ́ lòmíì, ayé onítọ̀hún máa da ni, ká má sọ nǹkan míì. Aláboyún oṣù 9 gan-an ó ń kérora. Èèyàn kan wá náà sí oyún ọmọ kan láì ṣe ọmọ bíi dozen for 2 years 2 months. Ó tó torí o.
Ǹjẹ́ nǹkan tẹ́ máa fi ń tọrọ yẹn, ṣé ẹ máa ń rí gbà lọ́pọ̀lọpọ̀ gbà?
Ní tí ẹ gbọ́dọ̀ má rí gbà. Kódà kí má fi ọjọ́ ìbí mi tọrọ, ìpè tí Ọlọ́run fún mi ó ti tó mi láti fi rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run, torí mo lẹ́rìí ọkàn, mo dẹ̀ mọ Ọlọ́run tí mò ń sìn.
Ẹ já ń sọ̀rọ̀ nípa ìpè. Nígbà tẹ́ ń gbàdúrà lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ yẹn, tẹ́ ń súre fáwọn èèyàn, ẹ láwọn kan wà wá ní ẹ̀ ṣé wòlíì ni?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé wòlíì lélẹ́yìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n ti sọ́kàn yín létí rí ni àbí?
Wọ́n ti sọ́kàn mi létí láìmọye ìgbà, but mi ò gbọ́, ó kàn kọjá lẹ́gbẹ̀ẹ́ etí mi ni. Torí Jésù Kristi gan ayé gan, wọ́n dá òtún ẹ̀, wọn ò gbà á gbọ́. So èmi mọ Ọlọ́run tí mò ń sìn, mo dẹ̀ mọ̀ pé ẹni tó ń gbénu mi ju ẹni tó ń gbénu ayé lọ. So ìrírí ayé tí mo dẹ̀ ti rí ni pé kò sẹ́ni tó fẹnu tẹ́ńbẹ̀ pè mí rí tí ò padà wá wólẹ̀ ṣàmì lábẹ́ mi. Mi ò tí ì rí on health.
Kí ló ń fà á?
Mi ò tí ì rí on health kéèyàn kan fi ẹnu gan Ọlọ́run látara mi. Kódà bí ò jẹ́ online ló máa ti ṣe àmì, because Ọlọ́run máa mú prayer point títí ẹ̀ jáde lẹ́nu mi, á ṣàmì.
So Unconsciously á ṣe àmì.
Á dẹ̀ ra àmì. Ó máa ṣàmì, ó dẹ̀ máa rí àmì. Ó lè má jẹ́ ní tí mo ti rí rí. Ìpè mi dá mi ní ojú, ó lè má dẹ́ ẹ̀yin lójú, torí ṣé mo pẹ́ yín ríran ọjà wa lọ. Ẹni tó bá ti lẹ́wà kò ní pè lójú yín. So Ọlọ́run dẹ̀ mọ àwọn ènìyàn tiẹ̀, àwọn ènìyàn ẹ̀ mọ̀. So mi ì dẹ̀ kábàámọ̀ ìpè tọ́lọ́run bá fún mi tí mi ì ní kábàámọ̀ ẹ̀ láéláé. Ta ni ẹ?
Láwọn tẹ pè tọ́lẹ̀ jẹ́ yín fún ọjọ́ ìbí yín lè.
Ṣáwọn tí mo pè? Ah, Ọlọ́run ló pè wọ́n fa. Ọlọ́run ló pè wọ́n, Ọlọ́run á dẹ̀ bá mi dúró tì wọ́n. Nítorí bọ́ ṣe wà yìí, tó bá tàrò wà mí, wọ́n ní wá. Bọ́ bá ní nǹkan ṣe mi mọ́ bá ti ń lọ. Mi ò dẹ̀ fi ṣe kà, mi ò fi ṣe gbéraga. Iṣẹ́ máa ń pọ̀ ńlẹ̀ fún mi ńgbà mi, tẹ́ pé ilẹ̀ ńlẹ̀ bíi ni màá sùn sí nígbà mi tí bá máa fi ṣe tán. Níjọ́ tó ti ń ṣe nǹkan, ẹ̀kọ̀ọ̀kan ni máa ń débẹ̀ tó bá tàrò wà mí, wọn ò ní wá síbí. Ọlọ́run ló pè wọ́n. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn, lọ́wọ́ gbogbo orí tó wá pátápátá. Lágbára tí Ọlọ́run bàbá tí wọ́n ti ẹ̀mí mímọ́, ayọ̀ wọn ò ní bàjẹ́, wọn ò dẹ̀ ní daṣọ ọ̀kà bóra láṣẹ Ọlọ́run bàbá tí wọ́n tẹ̀.
Ṣé.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.